Ẹ káàbọ̀ sí orí ìkànnì. Ẹ wo fídíò tó wà lẹ́gbẹ̀ẹ́ àti máa play fún nínú fídíò. Ó tú oríṣiríṣi àṣírí, ó sọ oríṣiríṣi ọ̀rọ̀ nínú fídíò ẹ̀ tí wọ́n táwa bá ṣe táwa bá dé wípé táwa kò bá rí àwa sí sọ ìjọba wá sí láti wá sọ àjẹkẹ́ ká ṣèwádìí lórí ẹ̀ dáradára ká tó wá sọ owó tó má jẹ́ kéde pẹ̀lú ìgbà àwọn lórí like, comment, subscribe, kẹ́ share àwọn fídíò wa kẹ́ bá lè gbádùn àwọn content wo fídíò oríṣiríṣi ọ̀rọ̀ àṣírí tí wọ́n tú sílẹ̀, wọ́n sọ oríṣiríṣi nǹkan owó kan máa fi ọ̀pá pọ̀lọpọ̀lọ wọ́n fi parí wọ́n fi oṣù ẹ̀ka tó ìgbà
Tí a máa play fún àtọ̀pọ̀lọpọ̀ evidence tako wa. Fídíò náà rèé, ẹ̀ka sojú abẹ́ǹkó.
Prophet Sam Olualo wife and children. Fún gbogbo ẹ̀yin tí ẹ ò tí kò yé, because I know a lot of people come across, fẹ́ kí ẹ jọ kẹ́ ẹ gbọ́ mi dáradára. Mo dẹ̀ fẹ́ kí a free mind wa, because I know a lot of us, we are concerned about Mama Ìyá Ìjẹ̀ṣà precisely. So mo fẹ́ kẹ́ ẹ gbọ́ mi dáadáa. Ẹ mọ bí mo ṣe bẹ̀rẹ̀ this particular one. Honestly, for a long time, the last 2 years, I've not been doing anything. I've stopped àwọn pastor yìí because mo realize pé ṣe rí àwọn pastor yìí, wọn ò lè change. And besides, they are doing their business. They are not doing the business of God. It is a pure business. So until I realize that, mi ò bínú sọ̀rọ̀ wọn mọ́, because mo pé òwò náà ń ṣe. Ẹni tó bá dẹ̀ ń ṣe business ẹ̀ kò ní fẹ́ kí anything kó disturb business òun. They are not doing God's business. They are doing their own personal business. And you can see from all indication, pẹ̀lú gbogbo nǹkan tí à ń rí tó ń ṣẹlẹ̀ lórí cyberspace nínú ayé ẹ̀, rí pé these pastors are actually doing their personal business. That's why tẹ́ rí pé tí nǹkan kan bá ṣèkọ́nú wọn, ọmọ wọn náà ń gbé fún ìsídà kan gbé fún ìyàwó wọn àbí kan gbé fún ọmọ wọn. So kò lè wọn kì í ṣe kò ń ṣiṣẹ́ Ọlọ́run náà ń ṣe. Wọ́n ń ṣe òwò, òwò wọn náà ń ṣe. So I got to a stage, it took me a while initially, ma wẹ́, ah, but these days mo kàn ra fi wọ́n lẹ̀. You will see that some of you say you don't see me, you don't do anything. Kò sí nǹkan tó ṣe mí. I just leave them. And I come to realize that Nigerians themselves, they don't want the truth. Some of us, we can never change. We love them. Ṣe rí bàbá Yẹmí wò yìí, àwọn kan like ẹ̀, wọ́n like kan yẹ̀ wọ́n wò gan-an. So let us go straight to the point. Mo just mo sometimes around maybe this April, March, April, mo ti ń gbọ́, "Olúalọ́, where is your wife? Olúalọ́." Rotimi ti ń sọ Olúalọ́. I first of all, ẹnu Rotimi Daniel ni mo ti kọ́kọ́ gbọ́ "Olúalọ́, where is your wife?" Mo kàn wò pé your wife and your children kò kọ́kọ́ ní meaning sí mi. Mo kàn máa ń rẹ́rìn ni. But after sometimes, mo rí i pé the thing is getting more and more momentum. Ó ń gather more and more momentum. Ó wá di nǹkan tó jẹ́ kí n dá sí gbogbo èèyàn ẹ gbọ́ o. Ó wá di pé mo wá rí i pé the first one, Major, wọ́n gbé, mo gbọ́ pé Major yẹn wá sí orí Rotimi play voice note Major. Major sọ pé òun lòun fún Olúalọ́ ní, òun lòun dúró fún Yẹ́misí bíi bàbá. He explained. The next thing I tí mo máa rí ṣe ni mo dẹ̀ rí Ìyá Ìjẹ̀ṣà. Màmá yẹn wá ń sunkún. Wọ́n ní màmá 80 years crying. Wọ́n wá pé, ah, so problem yìí le tó yìí. Ó wá di ọjọ́ yẹn, on that day, ṣe ni mo dẹ̀ rí Olúalọ́. A day before that, Olúalọ́ came online and he said Ọlọ́run sọ pé kóun má jà, Ọlọ́run sọ pé k'anybody má gbèjà òun. Ó warn all his members and everything, nobody should talk about it, they should leave him alone, that he wants to obey God, pọ́lọ́run ní kóun má jà. Ah, mo wá wò pé, eh, this was unlike them o. You all know when you talk about them, is either they bring video down, is either they take you to court, kò sí nǹkan, and they will start damage control. I was shocked, but to my greatest surprise, 3 days later, Olúalọ́ gbé lọ́ọ̀yà Fálànà sí orí péèjì ẹ̀ lórí Adánimógo ẹ̀. Mo ní, "Wow." That was why I came out and I did a video to advise Olúalọ́. Mo dẹ̀ ní, "Olúalọ́, You remember so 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 and so so a few years ago, mo sọ story yẹn, àwọn èèyàn gbé story yẹn wá bá mi pé Sàkámà jẹ ní ẹ and what you did to them. But a lot of people said, "Ah, ènìyàn Ọlọ́run ló lọ́ o, he is the only man of God o. Maureen, you are a marine spirit, you are this, you are that." What did I tell them? And I said, "Okay, it's just a matter of time pé àṣírí ẹ̀ máa tó tú." And I left him and I told him that, "Olúwalọ, you see, it's better you show them where your wife is, pé kò sẹ́ni tó ní right láti máa compel ẹ to go and bring your wife. Your wife's family ló ní right. Àwa online family, we can't compel you. But if you can show Ìyá Ìjẹ̀ṣà, kí Ìyá Ìjẹ̀ṣà tell us that, ah, òun ti bọ́ ọmọ òun sọ̀rọ̀, nobody will draw you again." That it shows a lot of cons. Mo dẹ̀ sọ tèmi, mo kúrò ńbẹ̀. Olúwalọ́ ò máa ṣe nǹkan kan o. Ṣe ni the next thing tí máa rí ni damage control started. Ah, that was how I didn't even want to talk, but to my greatest surprise, my inbox was full. Àwọn màmá àgbàlagbà. You remember when I was doing show here, people were begging, "Esther Maureen, do something, do something, do something." And I said, "Ah, no." Say I don't know the genesis of this story. Secondly, pé mi ò fẹ́ kó dàbí pé mo gba case oní case ṣe. But when the whole thing, I thought solution máa wà, kò sí solution. Olúalọ́ ignore, kò dá wọn lóhùn. Màmá Ìjẹ̀ṣà ò rí ọmọ wọn. Ah. And another ayọ̀ méjì ó wá tí wá bá mi nínú inbox, àgbàlagbà àwọn bíi 80 yẹn. There's one mama, grand mama, she called me. The mama called me and started crying pé kí n jọ, kí n bá àwọn wá. Mo wá wò pé, you see, ẹ̀yin èèyàn, ẹ̀ mọ bí àwọn èèyàn ṣe ń, bí àwọn arúgbó yẹn ṣe ń feel because of this particular story. Ṣẹ̀ríkà ní Ìyá Ìjẹ̀ṣà ò jáde sun ẹkún tó sun online yẹn ni, kò ní le tó yìí. So, and I said, "Okay." I didn't want to do it. I slept and I woke up, and I woke up one morning like this with a heavy heart. Mo kàn rí pé, ah, that I just felt I should help. Ẹ̀yin èèyàn, ẹ máa gbọ́ mi o, mo bẹ̀ yín, ẹ fún mi time. I just felt I should help. That was why I decided to. But I cannot help without knowing the genesis of what I want to talk about. Ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, ẹ máa gbọ́ mi. Bí tí mo bá gbà jẹ̀bi, ẹ jọ̀ọ́, ẹ he mí o. Mo wá wò pé, ah, but do you know that this story is already on social media? And gbogbo nǹkan tó bá ti wà lórí social media, ó ti di collective responsibility everybody, especially those of us that have voice. Tó bá fẹ́ ràn wọ́n lọ́wọ́, you lend them your voice. That is the way it is. I've break stories in the past. Mo ti break big big stories tó jẹ́ pé gbogbo blogger ló máa gbé, so kò sí big deal nínú ẹ̀. And anybody that approach me, àwọn fẹ́ nǹkan báyìí, I always give them. Mi ò dẹ̀ tí sọ pé anybody má gbé, kó má lo fídíò mi àbí kó má ṣe anything. But what do I want to bring out? Mo dẹ̀, I decided to like, okay, let me investigate. Ẹ máa gbọ́, mo fẹ́ bẹ̀ yín, mo fẹ́ ká ẹ di nǹkan kan mọ́, ẹ̀yin ọmọ Yorùbá, because àbòsí pọ̀ láàárín wa. Mo ò dẹ̀ fẹ́ báyàn kankan jà, mi ò dẹ̀ fẹ́ àbòsí rárá, mi ò dẹ̀ fẹ́ kí èdè àwọn Olúalọ́ kó mú wa, because you see, all this type of thing ni ò jẹ́ kí ìlọsíwájú wà láàárín wa. Kí ni mo ṣe? I've started talking about it. I didn't talk to anybody. I see nǹkan tó ṣe. The other, I now went on YouTube one day. There's this 80 70-year-old woman from Ekiti táwọn Olúalọ́ gbé dìde tó ń ṣe damage control. Ìyẹn gangan ló bí mi inú jù. For those of you, if you follow this story very well, you will know that video, that audio. Ìyá yẹn ò gbójú jáde.
Kò sí orúkọ tí ìyá 70 years yẹn kò pe Ìyá Ìjẹ̀ṣà tó. Ó ní àwọn ọmọ Ìyá Ìjẹ̀ṣà ń sá fún un. Kò sí nǹkan tí ò sọ tán, ẹni tó bá rántí dáadáa. That was when, and mo dẹ̀ rí pé wọ́n ti ń attack Rotimi left and center, and I understand this thing is their strategy. The next thing that will happen is tó bá ti ń ṣe good story, tó bá ti lé ẹmú, tó ń rí ẹmú, tó bẹ̀ ẹ́, tó gbà, they will be looking for how to attack you. I'm not surprised. It's a normal thing tó ń ṣe. And I picked that story. Mo kàn lọ gbé voice note here, I brought it and I did a story and I told, mo dẹ̀ sọ fún pé irọ́ ni kíní yóò, damage control, arrange lélẹ́yìí o. And eventually ó turn to arrange. And you see the way it works. What did I do? That is when I said I want to know what is going on, pé ṣé lóòótọ́ ni Yẹ́misí ń sọ nìyí? Kí ló ń ṣẹlẹ̀ gangan? I want to know. That was kí ní 70 years yẹn ni ẹni pé mo wá síbẹ̀, mo ní ẹ̀yin ọmọ ìyá yìí, tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ ni wọ́n sọ eléyìí nípa ìyá yín, tẹ́ẹ̀dẹ̀ jáde sọ̀rọ̀ pé olórí ọmọ àlè ní, ẹni tó bá wò mí á rántí pé mo sọ bẹ́ẹ̀. That was how tí mo dìde, tí mo wá bẹ̀rẹ̀ sí ṣe investigation. Mo dẹ̀ àmì ò bá Rótìmí sọ̀rọ̀ ní gbogbo time tó ti ń ṣe story yẹn up till after that incident. Mo ti ṣe investigation mi, mo ti gbọ́ oríṣiríṣi. I went to Rotimi. Ẹ̀yin èèyàn mi, ẹ máa gbọ́ mi o. Mo dẹ̀ send message sí Rotimi, "Bra Rotimi, how are you o?" Ah, ó bá pè mí. Before then, ó ti gbé mi síta ní orí page, ó ti dúpẹ́ lọ́wọ́ mi. Ah, mo ṣe tí mo lend my voice. Mo dẹ̀ ní no problem. Kí la wà tí bíbà yìí fún? I love what you are doing. I believe in what you are doing. So why tí màá mi fi ní support ẹ? Mo lè má sọ̀rọ̀, but I love what you are doing. The next, mo dẹ̀ pé mo ní, "Bra Rotimi," mo ní, "wọ́n ti bẹ̀rẹ̀ damage control, and you all know that my phone is in automatic recording." Ẹni tó bá mọ̀ mí dáadáa mọ̀ pé tó bá jẹ́ lórí àwọn kan báyìí, mo máa ní evidence mi lọ́wọ́. Mo dẹ̀ ní, "Bọ́lá Rótìmí," ó dẹ̀ pè mí. Mo ní, ah, ó ní star mo ní àwọn people yìí ti bẹ̀rẹ̀ damage control. Mo ní wọ́n yẹn ń parọ́ tó ń attack ẹ left, right and center, pé kí ló ń ṣẹlẹ̀ gangan? Mo ní, "You know what?" Mo ní, "You see they've done that." Mo ní ìyá yẹn, mo ní ìyá oní 70 years yẹn, mo ní we need to reply. Mo ní kó fún mi ní nọ́mbà Ìyá Ìjẹ̀ṣà. Ẹ máa gbọ́ o. Mo ní ẹ fún mi nọ́mbà Ìyá Ìjẹ̀ṣà, Sister Fúnkẹ́, pé I want to ask them some few questions because ìyá yẹn sọ àwọn ọ̀rọ̀ kan tó heavy níbẹ̀ yẹn. Mo ní that's all. Mo ní I want to help and I want to know the reason. Mo fẹ́ get to the genesis. Mi ò lọ lẹ́yìn ẹ̀ lọ ṣe anything. Mo dẹ̀ ó dẹ̀ ní okay, ah, ó dẹ̀ ní no problem. Ọjọ́ yẹn, ó dẹ̀ sọ fún mi pé àwọn ìgbésẹ̀ táwọn gbé, àwọn ti lọ sọ́gbà ọlọ́pàá, àwọn ti competition mọ́ Olú Alọ́, àwọn ti gbogbo wọn táwọn ṣe. Ó dẹ̀ ṣàlàyé fún mi. Mo dẹ̀ ní fine. Mo ní, but I would like to speak with that mama. Mo fẹ́ béèrè àwọn question kọ̀ọ̀kan lọ́wọ́ wọn àti sister wọn Yẹ́misí yẹn. Ó dẹ̀ ní no problem, I'm going to tell them that my sister wants to speak with them. Mo ní ọmọ díẹ̀ tí mo fi wá bá ẹ. Mo nítorí pé wọ́n sọ pé without Rotimi Foundation, kọ́ má bẹ̀ anybody sọ̀rọ̀. Mo ní and besides, mi ò dẹ̀ fẹ́ lọ ṣe lẹ́yìn ẹ̀. Ó dẹ̀ ní okay, I'm going to send you, I will send it to me. Tí Rotimi bá máa send number sí mi bóyá lọ́la, tó bí kò wá rí nọ́mbà, kò wá fẹ́ mú nọ́mbà lẹ̀, kò pè mí, kò bá mi sọ mọ́. Ẹ máa gbọ́ ẹjọ́ ibi tí mo bá sọnù, ẹ máa he mí o, kí tó sọ nǹkan tí mo fẹ́ sọ lálẹ́, because nǹkan kan mo gbọ́ lórí program ẹ̀ lánàá lèmi ṣe wá sọ nǹkan tí mo sọ yìí. Èmi ò mi ní nǹkan tí mo fẹ́ gbà lórí ọ̀rọ̀ Yẹ́misí o, mi ò ní. Ó lóun máa send nọ́mbà sí mi. Kò bóyá wọ́n dẹ̀ change, wọn ò fẹ́ fún mi ní nọ́mbà o, kò bóyá wọn ò fẹ́ kí n at least cost demand is kò pè mí, kò ní à kíní yìí, ẹ fi ẹ mẹ́jà ṣe kíní yìí báyìí. Rosemary did not get back to me as I speak.
Kò pè mí, kò send number. Mo dẹ̀ wò ó pé, ah, mo kàn rẹ́rìn-ín ni, ṣe bẹ́ẹ̀ mi ni. When I mean something, anything bá fẹ́ ṣe, màá ṣe. Tí bá ready pé mo fẹ́ investigate, ṣe bẹ́ẹ̀ mi mò ń wá information, I will look for it and I know how to get information. Èmi ni now. Mo kàn rẹ́rìn-ín ni. Me, I started laughing when he didn't do it, and I started my story, and I didn't bother to contact him anymore. Ó ń ṣe tiẹ̀, mo ń ṣe tèmi. Mi ò pé, mi ò bá sọ anything. Òun wá Yẹ́misí, èmi náà dẹ̀ ń wá Yẹ́misí. Since mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ìgbà tí mo dẹ̀ get the information tí mo ẹ rántí ìgbà tó ní ó lọ́mọ 10 sí iye bẹ́ẹ̀, mo padà wá, mo sọ fún yín gbogbo irọ́ tó ń pa online. I come out, I will say this is it, irọ́ leléyìí, òtítọ́ leléyìí, irọ́ leléyìí. So ẹ̀yin èèyàn mi, níbo mo gbà jẹ̀bi ń bẹ̀ yẹn? Ṣé mi ò lọ bá ní? Tí ò bá fẹ́ kí n bá ìyá sọ̀rọ̀, kí ló tí ò sọ fún mi, "I don't want you to talk to her"? He didn't tell me. He said, "I will send the number to you." Kò send the number sí mi. The next thing tí máa rí, mi ò gbọ́ nǹkan kan. Èmi dẹ̀ ní contact family náà lọ́wọ́, mo kàn rẹ́rìn-ín ni. But I thought he is the one in charge, pé kó sì demand it. The same goal ni a jọ ń work towards. I love what he's doing, pé kóbìnrin rédíò, kọkùnrin jẹ́ rédíò, and it's not about my own concern, is about the welfare, safety. Yemisi Obey is more important than any other content. I'm not been doing content is all these days. To my greatest surprise, nǹkan tí mo gbọ́ lánàá ló jẹ́ kí n wá sọ nǹkan tí mo fẹ́ sọ nísìn. Sister Elizabeth Alabi, I love you too, my sister. How are you? But immediately mo dẹ̀ ní ìgbà tí mo dẹ̀ ti sọ fún, mo dẹ̀ rọra fílẹ̀, mo dẹ̀ ń ṣe show mi lọ, mo dẹ̀ ń gbé information because èmi náà ní, mo ní access information. Mo kàn rẹ́rìn ni, but mo kàn fẹ́, as of the time tí mo lọ bá Rótìmí, mo ti ní the right, mo ti ní contact àwọn tó yẹ kí n ní. Títí you are not, as a matter of fact, the case is on public domain, anybody can talk about it. God bless you, ma. But as of the time tí mo lọ bá, my sister, you are not at fault, but I tell you the truth, you may not like it. Okay. But as of the time tí mo lọ bá, mo ti ní gbogbo nǹkan mi lọ́wọ́, but mi ò ní nǹkan sí fẹ́ sọ, but mo ní láti address eléyìí because mo gbọ́ ọ̀rọ̀ kan lórí platform ẹ̀ lánàá and I least expected it, and mo ní láti respond, and I was smiling. Gbà tí òde tí wàá bá mi, mo dẹ̀ ń ṣe nǹkan mi lọ. Ṣebí òótọ́ ni mo dẹ̀ ní èmi ò ní lọ sẹ̀wọ̀n. Òun náà pín lẹ́tà kiri. Èmi ò ní lọ sí ẹ̀wọ̀n àbí kí n lọ sí court fún nǹkan tí mi ò mọ̀ díẹ̀. If I put my neck, tó bá ti put neck mi, mo put neck mi nìyẹn. So I will damn all the consequences and I will fight it to wherever I want to fight it to. And to my greatest surprise, ìgbà tí ò ti dá mi lóhùn, èmi ò dẹ̀ bá sọ anything mọ́. Mo dẹ̀ ní pé mo dẹ̀ jókòó gbà, mo dẹ̀ mọ ibi tí mo dẹ̀ sọ ibi tó wà, and I needed some information, more information. O ò lè wá wáyàn. Europe la wà now. Wàá mọ DOB, wàá mọ so many things, wàá mọ mo ní details tí mo need, ó wà lọ́wọ́ mi. Ṣé details ọmọ ni? Ṣé details òun ni? Every details I needed, I have it. Mo dẹ̀ decide pé okay, níbo ni, because mo ò believe pé èèyàn lè sọnù ní Europe, especially those of you here. So possible kéèyàn sọnù nílùú òyìnbó ni fún èèyàn tó lọ́mọ mẹ́ta lọ́wọ́? Ẹjọ́, ẹ̀yin èèyàn mi, ẹ̀yin tẹ̀ ń gbé ìlú òyìnbó, ẹ jẹ́ a máa ronú náà. Ṣó possible ni? Ẹ̀yin tẹ̀ ń gbé ìlú òyìnbó, ẹjọ́, ẹ dá mi lóhùn. Ṣó possible kí èèyàn sọnù nílùú òyìnbó ni? Ẹ dáhùn kí tó go ahead. Is it possible kí èèyàn sọnù ní ìlú òyìnbó, kí èèyàn dẹ̀ kọ́ ọmọ kéékèèké mẹ́ta dání, ọmọ tó wà under 18? Ẹ jọ̀ọ́, is it possible?
Please answer me. A máa jọ ṣe show yìí ni. Is it possible kí ẹni tó lọ́mọ mẹ́ta kó sọnù nílùú òyìnbó? Ẹ ti gbọ́rú ẹ̀ rí? Elizabeth, God bless. It's not possible. Ẹ ṣe, it is not possible. Kò possible. Ẹ má jẹ́ kí anybody. It's not possible, my sister. God bless you. Never. Àdàfún yín. We are getting there. So mo dẹ̀ wá wò pé mo jókòó, mo ní kinní yìí, something is not right here o. If it's possible pé Olúalọ́, báwo ni ìyàwó ṣe máa sọnù nílùú òyìnbó? Because they give us the impression that the wife is missing. Wọ́n sọ fún wa pé ìyàwó sọnù pẹ̀lú ọmọ mẹ́ta. Ah, mo wá ní nǹkan tó mo wá ní mò ń lọ sí ìlú yẹn. Gbàtẹ́mi dẹ̀ ti ní details lọ́wọ́. I am not illegal immigrant. Mo mọ mo ṣe lè rìnrìn mi. Ṣebí ticket àti owó hòtẹ́ẹ̀lì ni. I book my tickets, I book my hotel, and I decided to come down. And I want to know, ṣé obìnrin yìí ń sọnù àbí there is more to this story? Mo ti gbọ́ tọ́, mo ti gbọ́ díẹ̀díẹ̀, mo fẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀, because if they are going to say Maureen talk so that wọ́n bá gbé mi lọ sí anywhere, I will know how to defend myself. And when I promise that I'm going to investigate, I know I'm going to already pick, mo ti already sọ pé mo máa investigate ní ojú gbogbo àgbáyé. Definitely I will do it. And I traveled to France. And when I got there, as God will have it, thank you, Sister Kayode. And when I got here, èmi, most of the people tí mo bá sọ̀rọ̀, they don't want their voice to be played online. I have it recorded for my own record. And when you are doing investigation, àwọn evidence ẹ kọ́kọ́, you don't put it out there, because this case is a sensitive case. A kàn ń wò ó báyìí ni, it's deeper than nǹkan tẹ̀mí àti yín jọ ń sọ yìí. So I decided to, like, since I have decided, mo dẹ̀ gba tí máa kúrò nílé mi, mo gba àdúrà, mo dẹ̀, because mo béèrè lọ́wọ́ Ọlọ́run, mo ní, "Ọlọ́run, if you want me to do this thing, àwọn tí wọn ò bá sọ̀rọ̀ rí, àwọn kọ̀ọ̀kan wà nínú ẹbí yẹn tí èèyàn need láti bá sọ̀rọ̀." Mo ní àwọn ọkùnrin yẹn lèmi fẹ́ bá sọ̀rọ̀, ẹ jẹ́ kán bá mi sọ̀rọ̀. Reason I move ahead nìyẹn. And that reason really, mo dẹ̀ gbàdúrà, and as God will have it, and I have a green line and a go ahead, and that was why I decided to go. And as God will have it, when I got here, the day I got here, go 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 go, tẹ bá fẹ́ gbọ́, ẹni tó bá ní kò sí Ọlọ́run, ó ti dòkú. Ọlọ́run wà, àdúrà dẹ̀ ń gbà, Ọlọ́run dẹ̀ rí, ó rínú mi. Tó bá ti jẹ́ pé ó ní nǹkan míì tí mo wá ṣe nílùú yìí ju ọ̀rọ̀ yìí nìkan lọ, kọ́lọ́run fìyà jẹ mí. Nǹkan tí mo bá wá nìyẹn, because mo wò pé kò possible kéèyàn sọnù ní báyìí nílùú òyìnbó. And bí mo ṣe dìde báyìí, mo yẹ the first place, because I wanted to eat. Is a new town for me. Mi ìmọ̀yàn rí, mi ìmọ̀ níwájú Ọlọ́run àti mi ò mọ ẹ̀dá àlàyé kankan ní ìlú yìí. I don't know anybody in this town. Àwọn èèyàn tí mo mọ̀ sí France, Paris náà wà. So mo gbé Uber mi, mo ti book. Ṣé bàbá máa ó wù mí five star hotel mo dé síbí náà. I bought my ticket, mo ra ticket mi, mo ra kíní mi, mo dẹ̀ wá, mo dẹ̀ mọ, because ó níbi téèyàn ń wáyàn sí náà, ó ní procedure. Healthcare practitioner ni mí náà, ṣé mo mọ bó ṣe ń wọ́ ọmọdé?
Iṣẹ́ tí mò ń ṣe lójoojúmọ́, ọjọ́ tí mò ń ṣe ní ojoojúmọ́ ọjọ́ ayé mi nìyẹn. I deal with children, so àti wá ọmọdé, mo mọ procedure tá fi ń wá ọmọdé ní UK. And either you like it or not, my people, it's the same procedure all over Europe. Kò ń ṣe Nàìjíríà. Mo dẹ̀ béèrè lọ, mo béèrè lọ́wọ́ àwọn nígbà tó àwọn member Rotimi tó wá sórí platform nígbà tá à ń sọ̀rọ̀ lórí TikTok, wọ́n làwọn ti comb the whole of France, àwọn ò rí traces Yẹ́misí. Ẹ máa gbọ́ o. Mo wá ní ṣó possible ṣá? So that thing, ó fún mi ní concern. So mo dẹ̀ wá on a fact finding mission pé tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ ààrí, ẹ jẹ́ kèmi náà wá. Tí mi bá ti rí, tí mi ò dẹ̀ rí clue, I will go back and I come and tell you people. And that was why I came. And as God will have it, ẹ̀rù Ọlọ́run kò bà mí on that day. I got to a train station. Mi ò mọ bó ṣe ń ra ticket wọn. Uber mò ń gbé. Ó wá dọjọ́ èmi, bó ṣe drop mi, wọ́n wá fẹ́ lọ jẹun, mo wá bí tí mo fẹ́ jẹun. Wọ́n wá ní the next train, the next bus stop, ibi tí dúdú pọ̀ sí nìyẹn, pé màá rí. Wọ́n á ní mò ń wá African restaurant. Bí mo kàn wọ train station yẹn, mo wọ train station yẹn báyìí, train station attendant ní sister yẹn. Bí mo ṣe lọ bá nìyẹn, first person tí mo la ẹnu mi sọ mission mi fún, mo lọ bá nìyẹn pé, "Hello ma." God bless that sister. "Are you from?" Ó ní, "Hello." Mo kọ́kọ́ bèrè ẹ̀kọ́ mi máa ra ticket tó sọ fún. "Are you from Nigeria?" Ó ní, "Yes." Ó ní, "This one is direct o." Ó nǹkan tó lóun rò sọ́kàn òun yẹn. Mo ní, "Are you from Nigeria?" Ó ní, "Yes." Mo ní, "You are from Nigeria?" Mo ní, "Yes." Ah, inú mi dùn because pé mo jà pé ara ilé wáyà, because àwọn dúdú dúdú tí mò ń rí bẹ̀, French ni gbogbo wọn ń sọ. Ó ní òun from Nigeria. Ó ní, "I am not Yorùbá o." Mo ní, "Are you Yorùbá?" Ó ní, "No." Mo wá ní àti Yorùbá àti Benue àti Hausa, ìkan náà ní gbogbo wa, Naija náà Naija bì. Ó wá ní, "Are you new?" Mo ní, "Yes." Mo wá ní à pé mo tiẹ̀ ń wáyàn ní níwájú ẹ̀ ọlọ́ àtẹ̀yàn. Ó ní mò ń wáyàn. Mo ní ẹ̀, mo ní bọ̀ kó má worry pé kò lè mọ ẹni tí. Ó ní, "Why do you say so?" Mo wá ní, "There is one woman like this." Ó wá ní, "Why there, but there, are you talking about the woman that the white garment guy like this?" Mo ní rárá o. Mo ní rárá o. Mo ní there are no white garment o. Ah, ó ní, "Is it not the pastor that come from Nigeria that always wear white?" Ẹ̀yin èèyàn mi, apá mi jábọ́. Ó ní, "The woman with three boys." Ah, mo ní, "Hello?" Ó ní, "Yes." Ló máa ń wá sí church àwọn. Mo dẹ̀ jókòó báyìí. Mo ní, ó ní, "Yes." Mo kàn jókòó, mo ní, "Ah." Mo ní, "Are you sure?" Ó dẹ̀ bó ṣe bẹ̀rẹ̀ sí fún mi ní story nìyẹn. Bó ṣe bẹ̀rẹ̀ sí fún mi ní story nìyẹn. Bó ṣe ṣí fóònù ẹ̀ pàgám bá pa. Bí mo ṣe jókòó, mo wò pé ẹ́, bó ṣe sọ fún mi pé òun mọ̀, mo bá rọra gbé, ẹ̀yin èèyàn mi, mo bá gbé fóònù mi sílẹ̀, mo bá jókòó. Ẹ mọ̀ kan tó surprise mi, ó ṣe jẹ́ pé the first person, when God order your step, kò ní jẹ́ kí èèyàn dààmú. That was how the remaining one is history. The remaining one is history. Ẹ̀yin èèyàn mi, mo post, mi ò tẹ̀ fẹ́ kọ́kọ́ post ẹ̀ gan. I didn't even want to talk. Mo kàn decide pé ẹni pé mo ti kọ́kọ́ post picture kan pé guess, àwọn míì gbà, àwọn míì ò gbà lórí page mi. Yo, I'm not in a competition with anybody o. Ẹ jẹ́ kí kíní kọ̀ọ̀kan jẹ́ kó yé wa lórí cyberspace yìí. I'm only trying to help. I'm not doing it because of content. I don't even have time for content anymore. The next thing tí máa rí, You know, video Rotimi ṣe show kan lánàá, òun ṣe show, ó sọ̀rọ̀ àwọn blogger. Rotimi, mi ò gbé lọ́wọ́ orí péèjì mi. Ẹ lọ wọrí péèjì mi o. Mo ò gbé content kankan, mi lọ gbé page, mi lọ gbé content ẹ kankan kí n máa sọ anything o. I am not creating content because I want money. I'm this thing that you see that I'm doing, mo fẹ́, mo ń wá, mo fẹ́ ṣàánú ni o, because it's not for anything. And when I got there, I found out to be it is a different thing entirely, pé obìnrin yóò sọnù. Ẹ̀yin èèyàn mi, obìnrin yóò sọnù. You can imagine kí n má wá, I will still be shouting, "Olúwalọ, where is your wife?" Tí mi bá wá síbí, I will still be shouting, "Olúwalọ, where is your wife?" Kò sọnù. This woman does not want to have anything to do with Olúalọ. Kò fẹ́ nǹkan kan láti ṣe pẹ̀lú Olúalọ. This relationship, wọ́n ti dàrú, ó ti jọdún 3 lọ. Ṣé ẹni tó ń sá àsálà fún ẹ̀mí ẹ̀, ẹ mà jẹ́ àmà ẹ mà ẹ gbogbo wọn tá a bá ń ṣe láyé yìí. If there's one thing, if there's one thing, I will never support Olúalọ, because mo kó Olúalọ ìka èèyàn ni. Nǹkan tó ó bá nǹkan tó ṣe fún ọmọbìnrin yẹn, mi ò gbàdúrà ìfọ́ta mi, but òun fún ara ẹ̀ ló ń sá, ó ń sá fáwọn èèyàn tó jọ wà ń lù. Kò fẹ́ kí Olúalọ wá síbi tó ń wà rárá rárá. Ó ń sá fún Olúalọ, ó ń sá àsálà fún ẹ̀mí ẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. Olúalọ fún ara ẹ̀ ó ń wá kiri. Olúalọ wá wọn lọ sí school, ó wá wọn lọ sí police station, ó wá wọn káàkiri, ó wá wọn, kò dẹ̀ wá wọn. Ìgbà tí Rótìmí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí pariwo yìí, lòun náà bọ́ síta, ló bẹ̀rẹ̀ sí wá wọn, tó rí pé wàhálà ni. Ẹ dẹ̀ mọ̀ bí ìlú òyìnbó ṣe rí. Ẹni tí ẹ bá fẹ́ rí lẹ máa rí. Ẹni tí ẹ bá fẹ́ rí, ẹ sọ fúnjọba pé, "I don't want to see this person." They will respect your privacy. Hope you know what it's called, confidentiality and privacy in this Europe. They will respect your privacy more than anything. This woman is a spiritual thing. Ó ń kígbe, ó ní òun ọwọ́ ọkọ ẹ̀dẹ̀ ló wà bẹ́ẹ̀. Ó ń sá àsálà fẹ́mi ẹ̀. Nǹkan tó ṣe, ìrìn àjò tó ṣe títí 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 tó ya ẹlẹ́dàá ẹ̀, ara ẹ̀ dẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń yá ni. So kí ni mo gbà jẹ̀bi? Àwọn òpònú kan wá lọ síbẹ̀, ó lè mi ológo àná, pé àtẹ́lẹ̀ tó lọ sí France tó jẹ́ ológo àná, ìyẹn èmi ológo àná. Nobody stop me from creating content. And for those of you that don't know, it's consistency. Tí bá decide ní ojoojúmọ́, tí bá ń jáde bí mo ṣe ń jáde tẹ́lẹ̀, kò sí nǹkan tó ṣe mí, àwọn èèyàn á máa wò mí. I don't have that time anymore. There is one woman that Ogundipe Adedayo, God, that's why she don't want to talk to her mother, because she does, people will know where. God bless you. Kò fẹ́ bá màmá sọ̀rọ̀. Kí ni ìdí ẹ̀ tó fi bá ìyá ẹ̀ sọ̀rọ̀? Ó sọ fún ìyá ẹ̀ pé òun ò fẹ́ fẹ́ Olúalọ́ mọ́, òun ò fẹ́ bá Olúalọ́ ṣe, kó má gba nǹkan lọ́wọ́ Olúalọ́, kó kúrò nínú ilé tí Olúalọ́ ní tó fún wọn. Màmá ò gbọ́. Nǹkan tó dìjà òun àti màmá nìyẹn.
Nǹkan tó dìjà wọn nìyẹn. So where you die and you know the worst part of this thing, on my investigation, mo ń béèrè lọ́wọ́ Rotimi nsìn, before kí Rotimi tó lọ interview ìyá Ìjẹ̀ṣà, ǹjẹ́ wọ́n sọ fún Rotimi pé àbúrò àwọn ò sọnù, pé ẹ̀gbọ́n ẹ̀ sọ fún ẹ pé òun sì bá àbúrò òun sọ̀rọ̀ ní April here, pé my sister do not want to have anything to do with Olualo again, that they are no more together? And after that, that was when you went to interview Mama Ijesha. Ẹgbẹ́, to the extent that you said, oh, ẹ̀gbọ́n yẹn ló sọ, ó ní kí Rotimi sọ ó fẹ́ blackmail, ó lòun òun gbowó lọ́wọ́ Olúalọ́ ni. So people should understand one thing. We should concentrate more on bí ara Yẹ́misí ṣe máa yá. Not by fighting. Not by calling àwọn kan ológo èní, ológo àná. In all standard, I don't, mi ò block, mi ò make noise ni. Mi ò kì í ṣe elébi. Mi ò kì í pariwo ni. Pẹ̀lú wọn tẹ́ máa make lórí íńtánẹ́ẹ̀tì, máa san fún yín lóṣù. Èmi mi ò kì í ṣe ológo àná o. Mi kì í ṣe ológo àná. For the fact that I don't speak online, ẹni tó pè mí lólógo àná, mo kàn rẹ́rìn ni. You send rubbish things to me. O send ẹ ṣé godfather àbí kí ló porúkọ ẹ? Mo máa ní gbogbo nǹkan tó máa ń send sí mi, Sister Maureen, orí ìran báyìí, orí ìran báyìí. Mo dẹ̀ rí pé gbogbo nǹkan tó ń ṣe yóò dà pé nǹkan tí ń ṣe yín lọ́pọlọ. That was why I don't answer you. So you want me to bring all those one online kí wọ́n máa play ẹ̀? So you have to wá bọ́ sórí platform mo lọ France. Ṣé Rotimi ní ó ní special right kan lórí case yìí ju eléyìí tí mo ní ni? Èmi àti ẹ̀, ará àta ni wá, a kì í ṣe bí ẹ̀. A kì í ṣe ẹbí Ìyábọ̀. So kéèyàn kan má gbé anybody tó bá ti rí information ẹ tó bá, so far is authentic, so far is authentic. And me, I cannot join you kí wọ́n máa pa irọ́ nígbà tí èèyàn táwọn family ilé ọmọ àwọn ò sọnù, tí mo dẹ̀ dé ibi tí mo rí pé kò sọnù, tí mo dẹ̀ mọ̀ pé ó ní spiritual, ó ní spirit. Nǹkan tó ṣẹlẹ̀ is deeper than gbogbo kariwo tá à ń pa lórí íńtánẹ́ẹ̀tì. Èèyàn ń la spiritual battle kọjá, ó nídìí àdúrà. Nǹkan tèmi kan bá ń bí ó ju nǹkan tí mò ń mọ̀ lọ. Ẹ̀gbọ́n, they told you that àbúrò àwọn ò sọnù, àwọn ìrí ó ìbá àwọn sọ̀rọ̀ ní April. If you want to know most of this video, ó wò ó. So people should just understand and stop all this madness. So why should I sit down kí wọ́n máa pa irọ́? And when I find out, mi ò ẹni pé mi ò sọ léyìn lọ́jọ́ yẹn, mo kàn sọ̀rọ̀ jẹ́jẹ́lì, mo dẹ̀ rọra kúrò lórí ẹ̀. But you going on your platform láti máa sọ fún èmi, whereas mo ti wá bá ẹ pé, "Ah, I want to speak to these people." Ṣé o rò pé mo ò ní contact wọn lọ́wọ́ ni? I just decided not to. I don't want to. I just want to give you regard. That was why I did it. Ṣé mo kò rẹ́rìn-ín ni? Ẹ wá ń pè mí lógo àná. Nǹkan tọ́lọ̀ ń ṣe fún mi, tẹ́yìn tẹ́ bá ní half ẹ̀ ní la ẹnu yín kẹ́ máa sọ rádaràda pọ̀. Wọ́n ní ìbùkún ní fọ́ọ̀mù ọ̀dọ́ náà tó fọgbọ́ ṣe pọ̀. Èmi o, tí bá máa lọ kóòtù, tí bá máa ṣe case, máa mọ nǹkan tí mo fẹ́ ṣe case lé lórí. Tó wá máa sue mí sí kóòtù, máa mọ nǹkan tó fẹ́ sue mí fún. Kì í ṣe àhesọ. Can you come out to say that wọn ò sọ fún ẹ pé Ìyábọ̀ ò sọnù kó tó bẹ̀rẹ̀ ayẹ this your where is your wife, where is your wife? Ìyábọ̀ ò sọnù, wọn ò fẹ́ra wọn mọ́.
He doesn't want to have anything to do with Olualo. She's fighting for her life. So people should understand reason tó fi pè ìyá ẹ̀. Ṣé ó ìyá ẹ̀ ló ó pè ìyá ẹ̀, ó fún ìyá ẹ̀ ní instruction pé màmá, irú èèyàn tí Olúalọ́ jẹ́ leléyìí, òun ò fẹ́ Olúalọ́ mọ́, òun ò dẹ̀ fẹ́ anything to do with him, pé ìyá òun ò gbọ́dọ̀ gbowó, kó ìyá òun kúrò nínú ilé ẹ̀. Ìyá ẹ̀ dẹ̀ gbà. As we speak, màmá ṣì Olúalọ́ ṣì ń sanwó fún màmá yìí, look after màmá. Nǹkan tó bí ọmọ ẹ̀ nínú nìyẹn. So ẹ jẹ́ ká máa wo nǹkan tá a bá ń ṣe, ẹ jẹ́ ká máa rò dáadáa o. My concern should be bó ṣe máa gbàwé, bí ó ṣe máa get out of her present situation, not about content, not about anything. Kò sí nǹkan tó Olúalọ́ fẹ́ ṣe. Olúalọ́ sì ṣe nǹkan tó fẹ́ ṣe. Ó ti gbọ́mọ lọ́mọ wá láti Nàìjíríà, ó ti fi ṣe nǹkan tó fẹ́ ṣe. Gbogbo yín, concern gbogbo wa ni ká wá bí Ọlọ́run ṣe máa rà padà. I don't know, Títílayọ̀, I don't know, because mama member Olúalọ́ ni. Mama close, mama is very close to Olúalọ́. Mama ọmọ mama ará church Olúalọ́, church Olúalọ́ ló ń lọ. Mama Olúalọ́ bí ó mama is more or less like Olúalọ́ is more or less like ọmọ mama. Mama ò accept nǹkan tí gbogbo wọn ń sọ. So people should understand. Ó dẹ̀ mọ̀ pé tí òun báyìí báyìí àwọn sọ̀rọ̀, Olúalọ́ máa get information ń bẹ̀. Kò dẹ̀ fẹ́ kí Olúalọ́ mọ where about òun. Tí ó bá dúró síbí báyìí lẹ́nìí, tí ó máa change number, ó ń change number, change gbogbo everywhere káàkiri ni. So kò sọnù, ó wà nílùú bí tí mo wà yìí. So ẹ jẹ́ ká get àwọn kọ̀ọ̀kan right o. Mi ò lòdì sí nǹkan tó ń ṣe o. In fact, I support what you are doing. Yes, Adéọ̀ṣun, Adéọlá Adéọ̀ṣun, yes, nǹkan tó ṣẹlẹ̀ gọ́gọ́ nìyẹn. And sick tó ń sick yí, ẹ̀yin èèyàn mi, kó tó kúrò Nàìjíríà ló ti ń gbẹ. Kó tó kúrò Nàìjíríà ló ti ń gbẹ. Ó dẹ̀ sọ fún ìyá ẹ̀ pé tí ọkùnrin ọmọkùnrin bá ń bóun sùn, ara máa ń ní òun. Wọ́n ní ó máa lọ́nu mọ́lẹ̀ inú ibùkún nílùú yìí. Wọ́n mọ̀ àwọn orí olórí ló ń gbé sílé, ló ń tọ́jú ẹ̀ nígbà tó bá sick, ó sick. So I say, ṣẹ́rí me, it's not about content ní tèmi, it's about ká wá solution bí ó ṣe máa gbàwé, bó ṣe máa di ènìyàn. Bó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ ọkọ òun tó ní ó ṣe nǹkan sóhun, tó bá jọ́kọ̀ yẹn ló ṣe nǹkan yẹn sí, ká return back to sender. Nǹkan tẹ̀mí believe nìyẹn. Olúalọ́ fún ara ẹ̀ kò mọbi tí Ìyábọ̀ wà as of today. Mi wàá mọ̀ àárọ̀ la o. He doesn't even have access sí àwọn ọmọ ẹ̀. Ilé tó rà ní ìlú yìí, kò gbé bẹ̀. So mo fẹ́ kí gbogbo wa, ẹ jọ̀ọ́, ẹ má lo platform, ẹ má jẹ́ kí èṣù ṣe wọ́n. Ó di pé èmi àti ẹ máa bẹ̀rẹ̀ sí ṣe blog fúnra wa, and I will not even go that line with you. I won't even do it because there is no point, there is uncalled for. I came to you